Gbàgbà. I stand here before you today.
Yeah.
I'm the newly elected SU president. I still remain my humble self, Comrade Deji Olatubosun. Aluta Justice. I think we all know the reason why we are here today.
Yes.
We are here to fight for our rights.
Yes.
We are here to fight for our justice.
Yes.
We are here to fight against the discipline.
Yes.
Hulabaloo being perpetrated.
Yepo, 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 yepo.
Lecturers.
Master
Enough is enough.
Enough.
Ó ti sú wa.
Bẹ́ẹ̀ náà ni.
Now it is the high time to fight for our rights.
Bẹ́ẹ̀ náà ni.
Àwọn ti sọ àwọn ọmọ wa daṣẹ́wó nígboro. Wọ́n ti sọ àwọn ọmọkùnrin wa di jàgbá nígboro. If you believe in this great cause, let me hear you shout Aluta.
Aluta! Great Nigerian students! Great Nigerian students! Great! Go, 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 go.
Conscious Nigerian students! President of the greatest of the greatest Nigerian students! Greater Nigerian students!
Great!
We shall all go back to our classes.
Yes.
And tell our fellow students that Aluta is on ground.
Yeah.
Aluta!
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 Amala Awetu, Victoria Ashata.
Na so.
And we are going to back it up with the solidarity chant.
Yepa, yepa.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights.
Solidarity
forever.
Gbogbo kí làlùtà sọ? Ó miss, ó ní láti rí bí àlùtà ṣe ń bọ̀ ẹ̀. Bọ̀bọ̀ ẹ̀ is too vibrant. Tó bá rí, ó ní kí àwọn lecturers yẹn kó má máa compulsory kan máa ra handout o. Ẹni tó bá wọn kó ra, ẹni tó bá dé wọn kó má rà, ó ṣe dandan mọ́ sí o. Bọ̀bọ̀ ẹ̀ ti fight fún ẹ̀tọ́ wa.
Really?
Yes.
In fact, àìsúnmọ́ ni àìmọ̀ ṣe ẹni.
Bẹ́ẹ̀ni.
Ah, èní mo mọ̀ pé a ṣe mistake bá ṣe yan bọ̀bọ́ yẹn ní president wa.
Bọ̀bọ̀ yẹn ó make sense, ó really fight fún wa.
Hey, mo ti miss nìyẹn.
Miss àwọn lọ sí lecture.
Ṣó ti wá parí ẹ̀?
Máa dúró síbẹ̀.
Hi.
Hey, what's up?
Meanwhile, ẹ wá o, ọ̀rọ̀ bọ̀bọ́ àlùtà yẹn, ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n fẹ́ sún mi nínú campus yìí. Ṣé òun nìkan ló máa ń kọ́ jẹ́ sí president? Àbí òwà ní gbogbo gàlégàlé kárí ọdún máa ń ṣe nínú campus?
Àlùtà fílẹ̀ a lè sọ, ó lè fẹ́ break record. Kí ká máa wọ nǹkan tó máa ṣe.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ìlara lélẹ́yìí? Àbúrò. Látìgbà tí wàá gbọ̀ngàn ìdẹ́gbẹ́ contest fún ẹ̀sìn president ló ti sọ̀rọ̀ ẹ̀ láì dá. Kí ló dé?
Wọ́n fi mad. Ṣó yá wèrè ni? Èmi jowú àlùtà. Èmi jowú àlùtà. Èmi máa jowú àlùtà. Wá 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 wá. Láyé láyé ẹ. Láyé láyé ẹ má bá mi sọ irú ẹ̀ mọ́ o. So kánípẹ́ yìí ló kọ́ mi báyìí sí sí. Mo ṣe máa jábọ̀ tó máa sọ̀sọ́kùsọ nìyà mi.
I just feel say make I talk my mind now.
Foolish mind be that one.
Ó ti mọ bí tó fọ́ọ̀sì. I just feel say make I talk my mind now.
Ara wọn ló wà.
Ẹ̀gbọ́n náà, ẹ̀yin friends mi, mi mọ̀ bóyá ẹ notice ẹ̀kọ́ tèmi notice nípa guy Aluta yẹn. Ẹ rí pé there is something very unique about that guy. Yeah.
I think there is more to him. I mean, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ confidently. Ṣé Aluta gan, òun ló yẹ kó máa pè ní asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Tí ọlọ́rọ̀ bá gbọ́ gbogbo, kí ló fẹ́ ṣe?
Ẹ wò, bọ́bọ́ yẹn wà active lóòótọ́. Ọpẹ́lọpẹ́ lára àwọn students.
Ó tún lọ sọ ọ̀rẹ́ mi, tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ Aluta tó kọ́ ìyẹn gbogbo àwọn lecturers olójú kòmúkò lọ yẹn kúrò lára àwọn girls, ojú wo bá ti rí tó nu campus.
Àbí? So àṣòótọ́ ni wípé tá a bá fi ọ̀rọ̀ wọn, Àwọn àlùkò pa ni. Ah, that guy is so handsome. He's such a cute. Yeah, I mean, there's something about him that person I buy it makes me happy. Mo máa kọ́ pé, ah, ṣé ìwọ ló dé bí? Ah, he's such a cute. There's something so special about him.
Ah, ah, ọ̀rẹ́ mi, kí ló dé? Àpọ́nlé ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Kí ló so special nípa bọ̀bọ́ àlùtà yẹn? He so this, he so that. Ó jẹ́ jẹ́wọ́ bùkátà aṣọ orú ẹ̀ torí mi mọ̀ nǹkan tó so special pa bọ̀bọ́ yẹn. Àbí kí lẹ ní mo sọ?
Ẹ máa gba mí o, kí ló sọ, kí ló sọ? Ṣé bí mo kàn appreciate ẹ ni?
Appreciation yẹn ti pọ̀ jù, ọ̀rẹ́ mi. Kí ló dé?
Ọlọ́run ṣàánú mi. Okay, ọmọ mi, arrest my case.
Ọ̀nà tó bá gba abẹ́rẹ́, dandan ni ó láti gbógun díẹ̀. Badmus, jẹ́ kí n mọ bó ṣe ń lọ náà.
Ẹ̀gbọ́n ẹ̀, mo sọ fún yín pé òní ló ní jẹ̀bi adé abẹ́lẹ́wẹ̀. Òní náà ni kò ní dọ́là. Ṣé ní gbogbo idán tá à ń pa lọ́tún tá à ń pa lọ́sì tí ilẹ̀ fẹ́ mọ̀ ń pa ẹ̀? Àwọn ẹja kékeré kan ló ń dànù búrú. Àwọn òjò tó ń rọ̀ látòkè tó ń rọ̀ sílẹ̀ tọmọ aráyé ń pè lómi. Ìkan nínú wọn ni Mr Perfect lẹ́wọ̀ yẹn. Àwọn tó pẹ̀ wá o, àwọn òun lórí wọn. Jàmọ́ lórúkọ ẹ̀. Àwọn ni wọ́n wà nínú nǹkan tó ń jẹ́jẹ́.
Respect, bàbá àgbàlagbà.
Anyway, nice meeting you. So, ẹ̀yin lẹ ń pa gbogbo tán tó tó báyìí?
Bàbá wa kọ́, Ọlọ́run ọba ni. In as much tá a bá ṣì wà lórí ilẹ̀ yìí, a kéré gan, atakóró wọnú àdó ni, kò sẹ́ni tó máa kàn wá. Tó ní wọ́n kún kọyàn máa ní filẹ̀.
Anyway, a máa múra jù báyìí lọ. Á dẹ̀ wù mí kí n mọ àwọn tó kù ẹ̀.
Kékeré nìyẹn.
Èmi náà pè ní Chief Ajanaku.
Respect. Ẹ̀gbọ́n ẹ̀, àsìkò tá a wà yìí, ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́ fún wa. Àwọn kan ti dá láyọ̀ láti ẹnu mi lọ.
You talking about money, yeah? Money. Nice one.
I'm checking.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. It's really very sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣe gbọ́. Please, ẹ má bínú.
Yes, boss. Sit down. How come?
Mo ti park ẹ̀ tán. Gbígbé rìn.
Sure.
Yes.
Olú. Boss. Sórí mo sì gbọ́jà ẹ̀ fún mi. Mi ò fẹ́ story o.
Bàbá, kò lè sí story. Bàbá kì í ro pa rẹ̀ máa sọ.
Adé. Yes, boss. Wo àti àbókí ẹ̀, ẹ gbé ọjà mi lọ kẹ̀dẹ̀ dá owó mi padà sílé o. Ó yé ẹ.
Ẹ má worry, story ò ní kankan. Abẹ́rẹ́ tí wàá lọ́kàn lókun tó dé.
Ṣínà.
Yes, boss.
So ti jẹ́ kí àwọn ará tó kù mọ̀ pé ó ti wà lójú ọ̀nà báyìí?
Yes, boss.
Wọ́n lè ti múra díẹ̀.
Yes, boss.
Ẹ sọ, èmi àti àwọn ìdẹ́là a ní problem kankan tàbí bára fa o. Mi ò fẹ́ story o.
Alẹ́ lẹ́rù nílẹ̀, àwọn ìjọ máa rìn tọmọ ẹkọ lóṣù tó bá kó ọwọ́ kan àdán àfihàn.
Àgbáyé.
Yes, boss.
Ikú tí wọ́n fún wọn ní ọwọ́ ní ọ́fíìsì wa nípa ọjà tẹ́lẹ̀ wọ́n àwọn ọmọ yín. Àwọn ọlọ́pàá lè ti wà ní everywhere.
Omi náà pé àwọn ọlọ́pàá ti wà ní everywhere.
I'm serious.
Dúró, ta ló dẹ́rù ẹ̀ o?
Mi ò mọ, that's why ló jẹ́ kí wọ́n rush wá báyìí. That's why ló jẹ́ kí n tètè wá rush wá sí ibà. Mo ò mẹ́ tó dánwó ẹ̀ wò.
Òun jẹ́ kí n mọ̀ pé àwọn ọlọ́pàá ti lé ambush gbogbo wọn.
Everywhere, everywhere ni wọ́n wà.
Àwọn boys tilẹ̀ ti lọ. Ok. Kí ló sì nọ́mbà jà wọ́n?
Wàhálà ti
Kí ló sọ guys?
Ẹ try nọ́mbà yẹn, try láti get wọn.
Nọ́mbà bóyá lọ.
Bídì, kí ló máa ṣẹlẹ̀ báyìí? As in, mo fẹ́ máa lọ sọ́fíìsì, time ti lọ.
Sá, èmi Bídì, olóńgbò mi ò kiri ibi kó rájò kó má padà sílé. Fíní báyìí ládìí ẹ̀mí tó kó yẹ máa bọ̀. Kàn jẹ́ pé àwọn guys tán lọ sógun tí mi ò tí ì kúrò wọn ló ń kọ́ mi lóminú. One minute. Jamo. Afa. Eh. Eh. Àgbà èèyàn wáyé.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ó sọ fún mi, mo ní abẹ́rẹ́ àwọn ọmọ máa lọ kọ́nàkùn tẹ̀yìn tó di. Àwọn mi ti kọjá ewé, wọ́n lè ti kọjá omi.
Meaning what?
Wọ́n ti escape.
Are you serious? Yes. Ah! Ọlọ́run ṣeun. Thank God. Ah! Ọlọ́run ṣeun, in fact.
Ẹ wo, ẹ lọ kó gbogbo ọtí jáde, ẹ jẹ́ kí everybody dá sórí kan dá sọ́nù.
Ọlọ́run ṣeun.
Nǹkan ló ń gbẹ pé ẹ lọ́jọ́ ẹ lọ jókòó, kò sí ọkàn.
Greatest Nigerian student. Greatest gbogbo. Gbogbo. Of the greatest gbàgbà. Gbàgbà. Ẹ wo àgbájọ la fi ń sọ̀yà. Àjèjọ wa kò gbẹ́rù dòrí. Báwo ni lecturer kan ṣe máa sọ fún wa pé a máa ra course material kan ₦5,000? Kò possible. Káwọn òbí wa tó sanwó school, kan tó sanwó textbook, owó project wà ń bẹ̀, láíláí kò possible. That's too bad.
Tábà tiẹ̀ tún wá rà gan, wọ́n ní táwọn ò bá bá wa sùn, a lè pass.
Great Nigerian students!
Àti gbọ́ gbogbo ọ̀tẹ̀ sọ lórí ọ̀rọ̀ course material yìí, we need to have a voice. Èló gangan ni ká fẹ́nu kò sí?
Ẹ ó pọ̀ ju ₦2,000.
₦2,000 báwo? Aluta bàbá, aluta 1,500.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, 1,500 yẹn gan ti pọ̀ jù.
500 la máa sọ.
Àlùtà continua. Àmàlà àwẹ̀tù.
Aluta! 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 Everybody call the ambulance! Aluta! Call the ambulance! Aluta! 911! Deji! 911! Aluta! 911! Aluta now!
Hey babe, wetin the man come talk?
Hey, jack shit, man. Tó bá tẹ̀lé mo kàn ń wò pé is this man okay? We're idiot ni bọ̀bọ̀ yẹn.
Ṣé bí mo sọ fún ẹ tẹ́lẹ̀?
Hey.
Tóbi.
Ibi ló wà.
Wọ́n ti yìnbọn fún Àlùtà.
Ìdá mi lóhùn náà, ẹ má ṣe bí pé ẹ̀mọ̀ kan tí mò ń sọ ṣáà ṣé lóòótọ́ ni.
Kí ni? Fíkáyọ̀ mi, má dẹ́rù bà wá ní, kí ló ṣẹlẹ̀, kí ni?
Ṣé ti gbọ́ ni àbẹ́ ń pretend?
Kí ni
Kí ni nǹkan náà? Wọ́n yìnbọn fàlùtà. Báwo lè ṣe ń ṣe báyìí tó bá yẹ pé ti gbọ́ mi? Ẹ jọ̀ọ́, sọ fún mi, hospital wo ló wà? Ṣé school hospital ló wà ní? Ṣé ìdá mi lóhùn náà, ṣé wọ́n ṣe ṣoṣo ti wà òkè? Tó bá yẹ pé lóòótọ́ lẹ ti gbọ́, ẹ dá mi lóhùn. Ṣó ti discharge ẹ?
Kí ló dé náà, Fíkáyọ̀? Èwo ló fẹ́ ká dáhùn nínú gbogbo question tó dà sílẹ̀ ńsìn? Kí ló dé náà? Ó dẹ̀ jáwọ́ lè gbọ́dọ̀ rárá. Ṣé fẹ́ fún gbogbo hypertension ni? Ah, kí ló dé, kí ló dé tó yìí ó dẹ̀ fi rẹ lọ́kàn balẹ̀?
Ẹ pẹ̀lẹ́, ìyàwó Àlùtà, òótọ́ náà yìnbọn fọ́kọ yín jẹta nínú school ibi tó ti ń address àwọn students nípa ọ̀rọ̀ 1,000 bọ́ agbọ́pọ̀ ti discharge.
Yeah. So lóòótọ́ náà yìnbọn fún un. Ah! Olóhùn.
Òótọ́ ni.
Torí pé mi wá sí school ìjẹta ni kí ni ṣe ṣẹlẹ̀ o. Torí pé mi wá sí school tí mo lọ́dẹ ni kí ni ṣe ṣẹlẹ̀ o.
Tó bá wà ní school kọ́.
Jọ, tó bá wà ń bẹ̀ nǹkan o, kí ló fẹ́ ṣe?
Irú question wo ni wọ́n ń béèrè lọ́wọ́ mi?
Ṣé ó fẹ́ bá fọwọ́ gbọ́ tààbọ̀ ni? Torí nǹkan tó ń sọ sí yìí kò yé mi.
Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ẹ ó ti di ẹ̀mí la máa ń sọ̀rọ̀ ẹ pé ẹ máa gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu yín. Kí ló dé tẹ bá ṣe báyìí náà ẹ? Àbí ṣé mo sọ fún yín pé mò ń fẹ́ ni? Ẹ kúkú ní human feelings.
Máa wè mí o.
Àníyàn ó wọlé o.
Ẹ káalẹ́. Yes ma. Ẹ jọ̀ọ́ ma, Aluta ni mo bẹ̀rẹ̀ ma.
Àlùtà nínú ilé yìí? Kò sí ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ bí. Gbogbo àwa tá à ń gbé bíbá Yorùbá ni wá. Àmọ́ tí ẹ bá lọ sílé kejì, àwọn Ìgbò wà bẹ́ẹ̀. Ibẹ̀ rẹ̀ ti máa rálùtà.
Ẹni tó júwèé fún mi sọ pé bíbá ẹ gangan ló ń gbé mà.
Ó sì júwèé ni. Yorùbá ló ń gbé gbogbo bíbá yìí.
Mami. Hello. Oh, you look familiar. From school, right? Yes. Have your seat. Oh, mo dáadáa, mami.
Ẹ̀gbọ́n mi ló ń béèrè náà.
Well, Àlùtà ló ń béèrè.
Dèjì ló ń béèrè, mami. Come on. Deji. Deji.
Actually, mi sí school ní last week tí kìíní ẹ̀ ṣẹlẹ̀, but àtìgbà yẹn náà mo ti ń try láti get location ẹ̀. Mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn bí wọ́n mọ ibi tó ń gbé, but ẹni tó fún mi ní address ẹ̀ gangan ẹ̀ ní ló ṣe fún mi. Má bínú. How are you feeling now?
I'm trying. I'm getting better. Ṣé
You're welcome. I'm so sorry. Mo dẹ̀ sure wípé lágbára Ọlọ́run, Ọlọ́run máa fi ojú ẹni bí hàn. Àwọn tó ṣe báyìí fún ẹ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí lọ́lọ́run máa expose wọn. I'm so sorry, Jay. Àǹtí ṣe ń bá mi take care.
She has been trying.
Sure, please. Sorry, sorry, dear baby.
Thank you very much.
You're welcome. Are you getting better? Sorry, please take care of me.
I will. Thank you very much.
Hey, ẹ ǹlẹ́ o, bọ̀dá Adédèjì.
Wọ́n ní àlùtà lẹ́yìn tó ń jẹ́ school. Kí ní àlùtà fi jọra wọn pẹ̀lú Adédèjì? Kò súnmọ́ra wọn rárá. Ṣé ẹgbẹ́ ló lọ ń kó school ni? Ìyẹn ló bá lọ. Tí ẹ dúró náà, kí ló dé tí wò rántí ọmọ ẹni tó ń ṣe? Kò sí ìyá, kò sí bàbá, ọmọ òrukàn. Látìgbà tí ìyá àti bàbá yín ti sílẹ̀ Ọlọ́run wò, ta ló rí pẹ̀lú mi lẹ́yìn Ọlọ́run? Ta ló tún dúró? Tẹ́yìn ò tiẹ̀ dẹ̀ wá ro condition tí mo fi ń tiraka rán yín léèwé pé kẹ́ lè jẹ́ èèyàn. Gbogbo ohun tóbi yín ò lè dúró ṣe fún mi, kẹ́yìn lè dúró ṣe é. Ó dẹ̀ ṣàánú mi.
Màámi, òótọ́ lẹ sọ, ṣùgbọ́n ọmọ àjànàkú ti tèmi kankan kò gbọdọ̀ yárùn. Ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà ló ń jọ. Ẹlẹ́dàá yín, ẹlẹ́dàá mi àti ẹlẹ́dàá àwọn òbí mi lọ́run kò ní jẹ́ kí n rí nǹkan kan tí màá fi darapọ̀ mọ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn.
Àmín o.
Ṣé rí ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn àti èmi nínú school yìí, ó dàbí iná àti omi, a kì í fojú kanra wa.
Tó, mo gbọ́, mo gbà o. Mo ṣáà fi Ọlọ́run bẹ̀ ẹ́, mo fi òkú ọ̀run bẹ̀ ẹ́, má jẹ́ kí wàhálà mi já sásán.
Grandma, àdúrà ní kẹ́ máa fi ràn wá lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ fojú sunkún ẹnì kankan nínú wa. Ọlọ́run á dẹ̀ lè ṣe wá lọ́mọ àmúyangàn fún yín. Ṣé gbọ́, grandma?
Èmi ò fìgbà kan dákẹ́ àdúrà pẹ̀lú yín. Kẹ́ ẹ lè daṣọ bò mí, kẹ́kẹ́ kẹ́kẹ́ kẹ́ faṣọ ró mi. Wà ní ẹni mi ń jà fún.
Ẹ má worry, grandma, everything máa wà okay, ṣé gbọ́. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín, ẹ ṣé o. Á jèrè yín o.
Àmín lágbára Ọlọ́run.
Ẹni bọ́ sọ́wọ́ lọ́wọ́. Ọmọ bàrúwá ń dá méjì. Ọmọ arówó lò bí òyìnbó. Ọmọ aróbí ẹkẹ gbọ̀ngàn ń gbòòrò. Ọmọ àjànàkú tí agbẹ́fìn lẹ́dẹ̀. Erin mojú erin ò bá bẹ́ẹ̀ lọ bàbá láùsá. Ìyá mi arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn. Ẹ̀gbẹ́ ọ̀dùn olòṣì èèyàn ní ò fẹ́ kí. Adédèjì, mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún ẹ lẹ́nu tí ò yé ẹ, tí mo fẹ́ tàn mọ́lẹ̀ sí. Sórí bó ṣe ń wọ̀ ẹ́, ìbejì ni ẹ̀ o. Bàbá ìrẹ̀lẹ̀ Kẹ́hìndé. Àmọ́ àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ ńgbà yẹn tó yẹ pé bí orí bá fọ́ Táyé láàárọ̀, kí ó tó tó ìrọ̀lẹ́, orí yẹn á fọ́ Kẹ́hìndé. Tí nǹkan bá ṣe ẹnìkan báyìí, á ṣe kejì ṣáni. Wàhálà yìí tó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ kó tó di pé àwa ará láàánú kan tó mú wa lọ sọ́dọ̀ bàbá Gbọ́mọlá. Ṣàlàyé ara ẹ.
Bàbá, ẹ ṣàánú mi. Ṣé rí àwọn méjèèjì yìí? Ọ̀rọ̀ wọn kí má sọ pé ọ̀rọ̀ wọn ti sú mi ni. Ṣé rí tí Táyé bá ṣe àìsàn lénìí, tó bá tún di lọ́la, Kẹ́hìndé á tún gbé. Ẹ wò ó tí ẹ ti sú mi, bàbá, ẹ ṣàánú mi. Ẹ má yẹ kí n fi sunkún àwọn ọmọ yìí, ẹ jọ̀ọ́.
Wàhálà náà pọ̀ tó gẹ́ níbi tó tún jẹ́ pé a lè sùn, a lè wò, ẹ dákun gbà wá o.
Ìyá mi, ò ní gbókùú ọmọ sí. Agbọmọ làlá wa, àwọn èyí ṣagbọmọ pa. Ikú ìpẹta lójú ràn wọn. Níbi tọ́rọ̀ wá dé báyìí, òòṣà ìbejì lábọ̀. Bá a bá ti bòòṣà ìbejì tán, wọn ò tún ṣàìsàn mọ́, àlàáfíà dé bá wọn. Ńlọ́ba tán. Àmọ́ o, á wà á ṣe kinní kan. Á sàmì sáwọn ìbejì yìí lára. Àmì tá a bá ṣe sáwọn ìbejì yìí lára, èyí náà là á ṣe síyà wọn lára. Ó tàn, wọn ò tún ṣàìsàn mọ́. Pírí lológó jí ni àìrọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́.
Látìgbà náà Ó lè ti ṣàìsàn.
Màámi, pẹ̀lú gbogbo wàhálà akitiyan tẹ́ ẹ ṣe lórí èmi àti kejì mi, kò yẹ kí nǹkan kan tó ṣe Táyé mọ́.
Ó yọ Ọlọ́run, gbogbo ìrìn àjò ẹ̀dá láyé yìí, wọ́n Ọlọ́run ló wà. Ẹ̀dá kan gbìyànjú ni, Ọlọ́run ọba ló ní déédéé.
Kí ló dé?
Ẹ wo mi máa wá Kẹ́hìndé máa ní mo ti bẹ̀rẹ̀.
Kẹ́hìndé, ọwọ́ Kẹ́hìndé wo ló wá?
Kẹ́hìndé ọmọ mi, mo tẹ sínú ilé mi yẹn tó wọlé tó gbọ́mọ mi.
O ò rí Kẹ́hìndé?
Ẹ gbà mí o.
Ta ló wá gbé? Ṣé o ti bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn aráalé yín?
Mo ti bẹ̀rẹ̀ àwọn kò sẹ́ni tó rí, kò sẹ́ni tó rí ẹ.
Èyí.
Mo gbà yín mi ti bàjẹ́. Ẹ wo, ẹ wo, ẹ wo.
Ah! Yé yé! Ìyá méjì! Ìyá méjì! Ìyá méjì! Ah!
Láti ìgbà náà ni mo ti ń pè ẹ́ ládédèjì. Láti ìgbà náà ni ìyá àti bàbá yìí ti dà wá tólúwa tóbi lọ́ba sí àgbàgbà. Ojú ẹkùn mo ti sùn tó ju ti yín lọ. Ojújẹ tí mo mọ̀ mi ṣẹ́. Ó ti tó, ó ti tó. Ọmọ ilé ẹ̀ kí n má ṣe báyìí kí wọ́n máa rẹ̀ mí lẹ́kùn. Ó ti tó, Ọlọ́run á wò yín, Ọlọ́run á dá yín sí. Á jèrè yín. Mo mọ̀ pé gbogbo ohun tí ìyá àti bàbá yín ò lè dúró ṣe, ẹ ṣe fún mi.
Kò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́ báyìí. Ìwé yìí ò máa wọlé.
Ah, Tóbi. Báwo ló ṣe máa wọlé? Ṣé bí mo máa ń sọ fún ẹ, ò kì í gbọ́? Gbogbo eléyìí tó ń ṣe yìí máa ló ń disturb ara ẹ̀. Jọ gbogbo nǹkan tó kà ń sìn, ṣó lè explain fún wa? Tó bá dé exam náà, wàá tún máa nà ọrùn báyìí, wàá máa nà ọrùn, wàá tún máa kí ni wọ. O ò mọ anything now. Ṣé bí mo ti sọ fún ẹ? Wípé tó bá ka Cambridge náà, ó máa padà fara dín bí kan. My sister, èyí tó kà yẹn ti tó. Wo ẹni tó bá mọ owó èlò mọ́ òwe o. Ó ti rí mi ráyè gbogbo wa ń kàwé àṣẹ gbogbo ilé. Èmi mọ bí mo ṣe ń settle àwọn lecturers yẹn. Tó bá wù ẹ́ kó jẹ́ ara ẹ̀, tó bá lè yẹ pé ó rí ìwé yẹn ló fẹ́ wà. Na you know.
Sùúrù jọ ṣe lè kọ́ mi.
Girlfriend, máa kọ́ ẹ. Nǹkan tó bá ti lè fún èmi náà ní nǹkan tèmi náà ti ń béèrè lọ́wọ́ ẹ̀ látọjọ́ rẹ̀.
Ẹ kí ni nǹkan tó ní kí n ṣe fún ẹ?
Nọ́mbà Luther, of course.
Kò fún ọ ni. Jọ kí ni nọ́mbà Luther ní ṣe pẹ̀lú iṣẹ́ tí mo ní kó kọ́ mi?
Girlfriend, A lot.
Yeah? Well, tó bá ti jẹ́ yẹn, máa fẹ́ nọ́mbà Luther, is that all?
How you go outside, my girlfriend? Wàá gbà yìí. You dey craze. God go punish you.
I go punish you.
God go punish you.
Idiot.
Eh, because you don't know book now, you wan give her your brother number, you dey mad. God go punish you.
That's my baby. We like food too much.
Thank you.
Opposite word for Fikayo is what? Food. FF food.
I love you too, baby.
Hey, I love you.
But if you want man.
Bye-bye.
Guy, wetin happen? Wetin dey do for here?
Why you dey ask? Listen, nǹkan kan ò gbọdọ̀ ṣàlùtà o. Eégún tá a sọ májá lọ́rùn yẹn,
Kókó gbọ́dọ̀ ṣe. Now listen to me. I give you just 20 seconds to leave this place.
But why?
Get out. Now. 20 seconds.
Oh, hey.
I'm very happy. I'm very happy pé mo pè ẹ dẹ̀ jẹ́ mi. Ṣẹ́rí, mi ò rí yín bí carrier. Mo ń rí yín bí ẹnì kejì mi, like business partner mi. Ṣẹ́rí, èmi like láti máa bá àwọn young guys bíi titi yín báyìí ṣe business papọ̀. Nítorí mo ń build empire, a very strong empire. Ṣẹ́rí, mo ti train àwọn young guys bíi titi yín tán ti wà on their own and they are all doing fine. Ṣẹ́rí, pípè tí mo pè é síbí, mo fẹ́ kẹ́ wọnú iṣẹ́ yìí. Mo fẹ́ kí iṣẹ́ yìí kó wọnú yín. Because ṣẹ́rí, gbogbo ọjà tẹ́ bá bá mi gbé is 50-50.
What? 50-50?
50-50.
Ṣẹ́rí, ẹ ṣé gan. Inú mi dùn láti wà ní gathering yẹn. Ṣé ti yé bẹ́ẹ̀? Nǹkan méjì ni mo dì mú nínú àwọn ọ̀rọ̀ tẹ́ bá wa sọ. Ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ fẹ́ ká ríra wa bí carrier. Ìyẹn ló fi hàn pé ìlọsíwájú wa lẹ fẹ́. Ìkejì, ẹ ní gbogbo iṣẹ́ tí a bá ti bá yín ṣe 50-50. Láì sọ̀rọ̀ jù rárá, èmi àti ẹnì kejì mi ti mọ̀ pé ìlọsíwájú wa lẹ tún fẹ́. Ṣé fẹ́ gbọ́? Àwa máa ṣiṣẹ́ fún yín. A máa ṣiṣẹ́ dé ibi tó jẹ́ pé inú tẹ̀yin gan máa dùn. Ẹ máa wà nílé, ẹ dẹ̀ máa dá dúró. Ẹ máa gbọ́ ìròyìn iṣẹ́, inú yín máa dùn. Ẹ̀yin ló máa gbé nípa iṣẹ́, gbé nípa owó.
You see, I have a dream. I have a dream for you. I have a dream for myself and for my empire. To a better future.
Cheers.
Hey, what's up? Kí ló ṣọ̀rẹ́?
Àtẹnu ló fẹ́ pa ọ́, o lè imagine. Bọ̀bọ̀ tí sọ fún yín pé ó fẹ́ gbé mi jáde, mo dẹ̀ pé ọ̀rẹ́ mi pé kó jẹ́ ká jọ lọ, ṣé you get? Bá ṣe débẹ̀, ṣe ọ̀rẹ́ mi dẹ̀ bẹ̀rẹ̀ owó epo. Eh? Tó ṣe order fún pizza, ló ń gba shawarma, ó jẹ rice, ó tún gba meat pie.
Ah ah, kí ló dé? Nǹkan tó deserve.
Wo, ọ̀bọ ni. Atẹ́lùdà. Ní pa ẹ́. I wan die. Mo máa ní kí n sọ fún ẹ, mo rí crush ẹ.
Time.
Àlùtà of course.
Serious?
Yeah, you are mad. Mo rọ̀ wá sí Fíkáyọ̀mí, Ace, tó bá rí àwọn méjèèjì, ìfẹ́ máa wù ẹ́, I swear down.
Wà á jẹ́ fẹ́ kó o di kó mú kùkù wá bá mi.
You are sick. Oh.
Ṣe business lẹ́yìn mi láláì sọ fún mi.
Ẹ ní láti gbà mí gbọ́. Business ẹ̀ wọ́n carry out without my consent. Mi mọ anything rárá nípa ẹ̀.
Boss, I swear down, èmi náà mi mọ̀ bó ṣe lọ, mi ò mọ̀ nǹkan pa ẹ̀.
Bàbá, kò ṣe pé wọ́n àánú ká bójú jẹ́. Àmọ́ nítorí pé Àjànàkú tá a sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ẹ̀yin gbogbo lẹ́yìn introduce ẹ̀ sí wa. Ẹ̀yin lè yẹ ká mọ̀ pé èèyàn lèèyàn jẹ́. Èèyàn ló súnmọ́ èèyàn tó fi ń pè èèyàn léèyàn. Bàbá, kò sẹ́ni tó tó gbéná wojú ẹkùn yìí láì ṣàwọ̀. Kò sọ̀rọ̀ lọ! Àwọn àṣírí tó pé èèyàn introduce ẹ̀ sí wa.
Nígbà tí mo introduce ẹ sí yín pé kí ẹ mọ Mr. Àjànàkú, oníkẹ́lọ́ balẹ̀ yìí. Ẹ wá o, ẹ mọ̀ pé ojú kan rò pàkànjẹ ni mí o, ìdá rò pàkàn mi. Bí mo ṣe wà ní orí dalẹ̀ ẹnikẹ́ni tí máa bá ṣe. Ẹnikẹ́ni tó bá dà mí, abalẹ̀ lọ. Àmọ́ mi ò ní jẹ́ kẹ́ balẹ̀ lọ, ìkìlọ̀ ni màá ṣe fún yín. Nítorí pé ajá ò ní rorò kó jẹ́ ìdọ̀tí ẹ̀. Ẹkùn ò ní rorò kó pamọ́ ìyá ẹ̀ kó fi sóúnjẹ.
Boss, maximum respect. Kì í ṣe pé bí adédè ṣe nǹkan tá a ṣe o. But mo fẹ́ kẹ́ mọ̀ pé àìrákàbàgàjà kò kí ń ṣe bíi àpótí Mr. Àjànàkú. Ọláyín la wò má Àjànàkú lára. Èmi ò kí ń fi owó ṣeré. Ẹ mọ̀ wípé mo lè pààyàn torí wọ́n kọ́ bọ̀.
Káì má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ìwọ láìkí owó lè pààyàn torí kọ́ kọ́ bọ̀. Lẹ́nu báyọ̀ ṣe business ní òfin ní ẹ̀tọ́ yín. All right. Lọ́dọ̀ ajá yìí gbé.
Yes.
Wọlé kúrò ní ọ̀gá.
What an insult. Kémi wọnú ilé lọ pé ọ̀gá tèmi wá. Ìwọ tún láyò tún wọ inú ilé ìwá. Ètò wá wà.
Shut your trap.
No, you keep quiet.
Go ahead and call your boss. Young lady, get me your boss before I get mad with you.
Kí ló ṣẹlẹ̀? Mr. Ajanaku, kí ló ṣẹlẹ̀?
Bad boss. Bad boss! Kí ni mo ṣe fún ẹ? Kí ló dé tó ń point àwọn boys mi? Kí ló dé tó ń jẹ́jẹ́ mi náà? Kí ni mo ṣe fún ẹ gan?
Mo fẹ́ mọ ìdí tí mo ṣe ń jásẹ̀ tí èmi fi ń já iṣẹ́ mọ́ ẹ lórí, àbí? Àmọ́ gbọ́, ẹlẹ́sẹ̀ kan kò lè bẹ́ ẹlẹ́sẹ̀ méjì mi sáré. Ó dalẹ̀, wọ́n dẹ̀ lẹ́yìn tó bá dalẹ̀ kò ní dalẹ̀. Èèyàn kéèyàn tó bá dalẹ̀ kò ní dalẹ̀. Ilé tó dá, ló ń dá ẹ̀ sí ń jásẹ̀.
Bad boss! Ìwọ sọ pé mi ò lẹ́sẹ̀. Yeah, fine, mi ò lẹ́sẹ̀. But jẹ́ n sọ nǹkan kan fún ẹ lẹ́yìn tí ò yẹ. Àgbélépàṣẹ ni mí. Mo lè sọ ní ẹ kí n sọ di lẹ́lẹ̀. Yes!
Ọ̀tọ̀ ló sọ fún ẹ yẹn. Ẹ kì í jẹ́ kí nìkan yí ẹ o. Kí lámilámi ẹ kó ṣọ́ra kó má bàa lámi aró. Ìjímèrè rẹ̀ kó ṣọ́ra kó má bàa gúngi aládì. Ìgbà tí mò ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ plus one yẹn, ìgbà tí mo rí times three better offer, I had to go for it. Náà jẹ́ kí nìkan yí ẹ o. Ojú mi dáadáa. Tí Ṣàngó ẹ̀ tó bá ń pàràbà tó bá ń pàrọ̀kọ̀ kò kí n ṣe bíi ti gínlá èmi. Sinorambo, watch your back.
Láàrin yẹ. You! And there's nothing you or anybody can do about it.
Tó bá jẹ́ kí inú bí mi, máa jẹ́ kó sùn lẹ́yìn kó má di kílẹ̀ tó mọ́.
Dágbàdà! Tẹ́lẹ̀ máa dọ̀wọ̀, ìwé máa lọ. And mind you, this is just the beginning.
Hey, get me out of this place!
Yes, boss.
All right, Aluta.
Aluta, ṣé o ò pé kó tó máa bọ̀ ni?
Actually, mo sì pé ká tún máa bọ̀ bọ̀ bóyá ní flat battery, I don't know.
Flat battery indeed. Anyway, ṣé mo lè rí ẹ ní kámẹ́rà?
All right then, no problem. I will excuse you guys. All right. One second.
Kí ló máa ṣe ẹ́? Fíkáyọ̀mí tó ń parí lé lórí ní ìsinyìí, ó ní lot of man friends, ó ní boyfriends oríṣiríṣi. In fact, mo ṣọ́ọ̀pù lórí kan lára àwọn man friend ẹ̀ ló wà tó jẹ́ kó pa fún mi. Ẹ wá fojú sọ àfi gbogbo ara sọ. Báwo ló ti ṣe máa ṣe báyìí?
Bọ̀dé, kí lẹ̀ ń ṣe ní hostel?
Àwọn ọ̀rọ̀ máa béèrè.
Irọ́ ni ẹ̀ ń kẹ́rù ẹni wà yóò ti Hi, baby.
Ní ìṣeré.
How are you, darling?
I love you.
Wà ní látẹ̀kọ́, ó ṣẹ̀ mú dé sí i, mo ṣáà lọ ṣáà fún mi.
Ọmọ ọ̀rọ̀ ṣẹlẹ̀. I was
Yeah. Jọba tó lè jà ẹ́.
Ah, I love you, Papa. Ká ṣe àìsí ẹni.
Even if it's just for just a minute.
My dear, later.
Aluta! Ah ah, ó ti pẹ́ o. Aluta!
Ṣe fẹ́ gun báìkì ni? Ẹ ní ìdẹ̀nà bá ṣe rí yín sí ìdá ní ká kàn jẹ́ ní lẹ́yìn
Aluta!
Ẹ láti waste owó jẹ́ ká. Ẹ má wọ yín wọn ọ̀dọ́mọ orí ìtàn náà la ṣe dúró.
Keep quiet. Keep quiet.
Yeah.
See, if I go see, eh?
No, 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 Anita, make I word you. You know your, keep quiet. You know your status. No let us tell you here.
I go mess you with your post now. I go mess you.
You see your phone. A kàn fẹ́ ṣe meeting kan ní orí o.
Hello, guys. Hello, ṣé ń gbọ́ mo yẹn sọ fún yín bẹ́ẹ̀ ṣe ń pariwo yọ̀ bí mi ló fún mi lẹ́dí.
Máa fún ẹ lẹ́sẹ̀ lẹ́nu sí eyín àwọn ọmọ mi rọ̀.
Your baby safe. Your baby safe.
Má bá wọn sọ̀rọ̀ mọ́. Jẹ́ kó máa sọ̀rọ̀.
It's very safe.
You dey mad.
Wá! Oyè ẹ̀yin ni. Oya, keep quiet. Yes.
I go dog this guy. I go dog you.
Èmi náà kàn ní pé kí n wá sọ fún yín ni, gbogbo àwọn students tó kù wá pátá, gbogbo wọn ti fọ́n sí gbòòrò, gbogbo wọn pátá là ń wá. Tèmi gan bá lè fi kún mi báyìí báyìí sìn, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni mo lọ.
Ìgbà tí wọ́n fi tipátipá gbé sí mọ́tò yẹn, kí ló dé tẹ́ ẹ bá mi bù wọ́n so, kẹ́ ẹ bá mi gbọ́mọ mi lọ́wọ́ wọn?
Màmá, èmi náà sì ń bẹ́ẹ̀. Ìròyìn tá a gbọ́ nípa àwọn kan ló fi tipátipá wọ sí mọ́tò wọn àti ọ̀rẹ́bìnrin wọn àti girlfriend ẹ̀. Tí n bá ti kú mi, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni mo gbà lọ.
Yéè, bá mi gbọ́ gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín kọ́, ó ṣe ya bẹ̀. Yé.
Déjì! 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 Déjì!
Ẹ gbà mí.
Yé! Mama, mama, ẹ fún wa lómi, ẹ fún wa lómi. Àwọn fún lómi, ẹ fún lómi. Déjì, wojú ní sùúrù, ní sùúrù, Déjì, ní sùúrù, Déjì, Déjì, Déjì.
Hello, báwo?
Hello, bàbá. Bàbá, ẹ wo, Ṣínà ti bẹ̀rẹ̀ orí burúkú ẹ o. Ọlọ́run bàbá, Ṣínà ti jáṣẹ wá ń gbòòrò.
Ṣínà èké.
Bàbá, ọjà ti burst. Ọjà ti burst o. Ṣínà náà la bá ń bẹ̀, ọjà ti laná bàbá.
Èmi pẹ́ sínú lè tó. Ó fẹ́ máa fi eyín náà, ó fẹ́ máa fi gé mi jẹ. Anyway, báwo ni màá bí ẹ padà?
Àbọ̀dọ̀ Ṣínà ti sú èmi o. Ṣe ní ṣe ló ń point now? Ṣínà kàn ń point ni bàbá.
Mo ní kó cut phone, mo ní màá pè ẹ́ padà.
Ok bàbá, ok, ok.
Ta ni ẹ́?
Deji.
Deji, jọ̀ọ́ ọ̀dọ̀ mo ń bọ̀.
Okay.
Deji, wọlé.
Ah, Moyin.
Ah, sorry, báwo ni?
Oh, okay. Kí ni information tó lò bá mi fún Fíkáyọ̀?
Farabalẹ̀. Fọkàn ara ẹ̀ balẹ̀, ṣó ti gbọ́?
Babe, o lè understand. I'm disturbed.
Ṣé bí mo ṣàpẹ́ pé mo ní information tí mo fẹ́ fẹ́ lórí ọ̀rọ̀ Fíkáyọ̀? Tí ẹ̀ ní sùúrù wá dẹ̀ farabalẹ̀. Ó mọ nǹkan, máa sọ fún ẹ nínú one condition. Wàá jókòó, wàá relax mind ẹ̀, máa ṣẹ̀ṣẹ̀ wá sọ fún ẹ.
Okay.
Jẹ́ kí n bẹ get kankan mọ́.
Oh, I don't have time for. Kí mo tún fẹ́ fi owó eléyìí ṣe wo, mo ò ní time fún eléyìí.
Tó bá ti mu drink yìí, mi ò sọ anything fún ẹ.
Okay. Now, mo ti satisfied. I'm listening.
Sórí ọ̀rọ̀ Fíkáyọ̀, mi ti understand, as in kò yé mi, 'cause Fíkáyọ̀ onísùúrù èèyàn ni, kò ń báyọ̀ jà. Mi ò mọ̀, jẹ́jẹ́ ló máa ń lọ. Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ẹ́. Mo ti ń try láti rò pé àbí but nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ kò tiẹ̀ yé mi ẹ́. Ó mọ kí ló ṣe é?
Actually, mi sí school ní last week tí kìíní ẹ̀ ṣẹlẹ̀, but àtìgbà yẹn náà mo ti ń try láti get location ẹ̀. Mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn bí wọ́n mọ ibi tó ń gbé, but ẹni tó fún mi ní address ẹ̀ gangan ẹni ló ṣe fún mi. Má bínú. How are you feeling now?
Mo ń hẹ̀lẹ̀, mo ń pariwo ẹ̀, ò ti dá mi lóhùn, ò ti gbọ́ nǹkan tí mo sọ. Má ṣara léṣe o. Mo wọ́n ẹ̀, mo sọ fún ẹ̀sìn o. Anyways, my guy be this. Ó ní information kan fún mi.
Information tí mo get ni pé Sunny mọ̀ nǹkan tó ṣe ju Fikayo.
Sunny? You mean that same Sunny?
Exactly.
Our Sunny?
Má sọ fún mi. That guy no like you. He no like you at all. Má sọ pé bọ̀bọ̀ yìí ẹ̀ kíkà wà nǹkan bá ní pé no káfílẹ̀ kíní kan na small thing, na small thing. No kí underestimate anybody.
You don't mean it.
Forget.
So kí ni a máa ṣe báyìí?
A máa jókòó, a máa plan.
No, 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 a máa involve police ní ẹ̀dẹ̀.
Kí ló ń ṣe ọ̀dẹ̀ sọ̀rọ̀ bí ọ̀dẹ̀? Involve police for this matter? Tó bá lọ pe ọlọ́pàá sọ̀rọ̀ yìí, wọ́n lè lọ bẹ́yìn yọ. Sí, a máa jókòó, a máa plan, a máa strategize kí la fẹ́ ṣe, kí la fẹ́ gbégbá. Ó tá máa ṣe nìyẹn. See, wetin we be say, mo comot for here first, mo comot for here first. Mo comot for here, mo go sit down somewhere, mo talk, mo reason together.
Jọ̀wọ́. Mo rò pé ẹ mọ gbogbo ètò tí sí náà ń pa nígboro láti pàṣẹ iṣẹ́ wa tó ń ba gbogbo ẹ̀ jẹ́. Àdẹ̀wò, àjókòó à ń wò níran. Ṣé mọ̀ pé tá a bá pẹ́ jù, omi lè lọ tẹ̀yìn ògùn alẹ́ nu, tó jẹ́ pé nǹkan tá à ń rò ó máa bá ń tá à rò jẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo fẹ́ kẹ́ wá nǹkan tẹ́ máa ṣe sọ̀rọ̀ ẹ̀.
Chairman, ẹni bá dalẹ̀, dandan ni kó balẹ̀ lọ. Alpha.
No wahala. The decision is never optional. Just one decision lání. Mi dẹ̀ ti ní gbogbo 411 tá a máa lò fún iṣẹ́ yẹn. And I think it's high time láti carry out operation.
I must strike. Confirm.
Ẹni ẹlẹ́ni ògùn ṣe pa wọ́n sílẹ̀.
Mo ṣáà rí pé kinní yẹn ṣáà rún, mo ní kí n rìn kékeré wá wò.
Ìgbà ọlọ́pàá lè síbi báyìí.
Kí ló máa wá ṣe ń sìn báyìí?
A máa lọ pa àwọn ọlọ́pàá ni. Ó ga o.
Ó yà ẹ́ lẹ́nu.
Bọ́dé.
Quiet. Quiet.
Bọ́dé.
Ká! Èèyàn burúkú ni ẹ. Èèyàn rádaràda ni ẹ. O kì í ṣe ọ̀rẹ́ gidi. Jẹ́ pé mo sọ plans mi fún ẹ. Mo sọ àwọn ambitions mi fún ẹ. O lè lọ lẹ́yìn, o lọ bà plans mi jẹ́. O lè mọ nǹkan tó ṣe. Ṣó rántí ọjọ́ tí mo wá bá ẹ pé
Mo fẹ́ contest fún SUG president. Kí ló sọ fún mi? Ó discourage mi. Ó ní kí n wá ní unionism. Ìwọ, ó lọ lẹ́yìn mi, ó lọ gba form. Èmi ò pass screening, ìwọ pass screening. Wọ́n tún contest láàrin mẹ́jọ, ìwọ nìkan, ìwọ ló wá win. Láti gbà yẹn, wá di àlùtàmì, Dèjì lọ́tún, Dèjì lósì, wàá sọ èmi di bọ́ọ̀lù.
Bọ́dé.
Èèyàn burúkú ni ẹ, èèyàn burúkú ni ẹ, agbẹ̀yìn bẹ́bọ̀jẹ́ ni ẹ, ẹni tó bá dalẹ̀ abalẹ̀ lọ. Let me tell you something. Nǹkan tí ò yẹ kó bá láti joy, èmi ni mo fẹ́ pa ẹ́. Yes.
Bọ́dé.
Yes. Torí o ti ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí, ó ṣẹlẹ̀ dà mí, ó jẹ̀bi kú àmọ́ mo ní sọ ẹ̀.
Hands up, everybody.
Hands up.
Stay where you are, please. Don't go.
Hey, hey, don't move.
Hands up.
Èèyàn lẹ́rí yẹn mọ́ mi. Ṣé rí ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Ṣé rí èèyàn ṣòro trust. Ṣé understand? Ah, ojú la rí, ọ̀rẹ́ òde nú.
Ẹ ṣe sọ̀rọ̀ tẹ́ ẹ̀ kúrò, ọ̀gá ọlọ́pàá. Èèyàn máa ṣòro gẹ́gẹ́ bí ẹ ṣe ní òun. Èèyàn máa ṣe ṣùkọ́ èèyàn ṣẹ́ wo.
Exactly.
Tí ẹ bá rọmọkùnrin tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àtọmọ mi. Tuntun mèmí náà gẹ́gẹ́ bí ìyá. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ọmọkùnrin máa try o. Ó máa dààmú o. Gbogbo ibi tó bá yẹ ká jọ lọ báyìí, á ní mọ́mí ẹ̀ dúró, ẹ jẹ́ kó sáré lọ, á ti lọ pa, á ti dé, á ti ṣe wá, information lóríṣiríṣi lọ. Láì kò mọ̀ pé ó ń ṣe mí, ó ń gbà mí ni.
DPO, Bode was my very good friend.
Best friend. Kò sọ̀rẹ́ kan bì kan mọ́. Ìwọ ṣe ń sọ̀rọ̀ rẹ̀. Ọ̀rẹ́. Hello, officer. Okay, kó àwọn boys yẹn wá. Yeah. Look at them. Look at them. Eh? Nǹkan ẹ̀mí ni àwọn òbí wọn máa rán wọn. Nǹkan ẹ̀mí náà máa lọ máa ṣe. Ẹ wò wọ́n, ṣọ́mọ làwọn eléyìí. Hello? Okay, shift ti dé. Ẹnì kan máa wọlé bọ̀. Ẹnì kan máa wọlé bọ̀. Ẹ mọ́mì, bàbá agẹ́ yẹn ló dé yìí. Ọ̀rọ̀ ti níyànjú, ẹ ṣáà fọkàn yín balẹ̀. Ẹ máa wọlé sir.
Don't worry, sir.
Kó ọ̀rẹ́ ìyàgò lọ́nà àwọn ọ̀rẹ́ ti dé o. Àjànàkú ńlá. Àwọn ìwọ̀n ẹ̀dá ló wà fáwọn tó ní. Ẹ jọ̀ọ́. Wọ́n ti wà yìí lásán. Àwọn nìyí máa sọ fún yín. Mo ti sọ fún yín pé mi lọ́jọ́ mẹ́ta bí àwọn ọ̀rẹ́ mo ti dé. Ẹ kò sọ fún ọkọ fúlàní máa lọ.
Ibo lẹ ti rí àwọn criminals? Ẹ jọ̀ọ́, listen to me, officer.
Ẹ wo, ẹ wo, ẹ wo ibi tó dé yẹn, ẹ ká gba gbogbo tẹ sọ yẹn. Tó ti ń lo ìjà wọn nìyẹn o. Tàbí ó máa fọ àwọn kékèké kò sọ́mọ́ náà. Wọ́n máa jókòó síbẹ̀ máa pàṣẹ ni àwọn àwọn ṣiṣẹ́ fún wọn ti dé ọ̀yà ìmọ̀ wọn sọ fún wọn ká máa lọ one time.
Ẹ ń ṣiṣẹ́ fún wọn.
Àwọn ò ní ṣiṣẹ́ fún wa.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ò rí pé eléyìí ò gbà.
Ìbọn ṣì ló ń sọ pé òun mọ̀ ẹ̀, òun ló ń sọ lójú yín yìí.
Ibo ni ti fẹ́ mọ wèrè yìí? Ibo ni èmi àtàwọn criminals tá a ti fẹ́ pàdé? Ẹ wò ó. Ẹ wò ó.
Ẹ wo àwọn bá ṣé mo ikọ̀ ayé mi sọ fún ọ pé adé àṣà àgbọ̀ ni.
No, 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 no. Òun ló máa ń ṣiṣẹ́ fún yín, chief.
Ṣé èrí pé lè yóò gbádùn kí lọ ọ́fíìsà kí lẹ́yìn náà tún sọ yìí?
Ojú yín ló ṣe ń sọ.
I don't know him. Ibo ni mo ti mọ eléyìí rí?
My chief, kò ṣe ṣe kékèké kó gbéṣẹ́ fún wa ká gbówó gbówó jáde kó kí làwọn òṣèré ìwà yẹn àwọn ọmọ náà ṣiṣẹ́ fún Ọlọ́run Ẹlẹ́dùmarè gbọ́.
Cocaine. Ò ń gbé cocaine fún wọn. Chief, so ìyẹn ní pé ẹ̀yin tá à ń fojú èèyàn gidi wò, tá a rò pa lè fẹ̀yìntì, ẹ̀yin tún ṣiṣẹ́ cocaine.
Ẹ̀yin lè fà náà, ẹ̀yin lè fa gbogbo insult yìí sí mi lára náà.
Àjànàkú, Àjànàkú Ọláyíwọlá, ọmọ bàbá oníkókó.
Fine. Ṣe rí pé èèyàn gidi ni mí nínú ìlú yìí? Èèyàn gidi ni mí. Ẹ rí pé àwọn èèyàn gidi àwọn ló ń pè mí yẹn nítorí pé wọ́n mọ̀ wá. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn òǹṣiṣẹ́ kíṣẹ́ bí àwọn ọ̀daràn yìí.
Egungun mọ ni ènìyàn ò mọ̀. Ǹjẹ́ ẹ rántí Àníkẹ́? Àníkẹ́ ọmọ yọ ní búrẹ́dì tẹ́ ẹ fi tipátipá bá lóòjọ́ sí tó wá doyún tẹkọ̀tẹ́gbà.
Àríkẹ́ ríkẹ́ ríkẹ́. Àríkẹ́ ríkẹ́ ríkẹ́. Àríkẹ́.
Ẹ wo, ìyẹn kọ́ ni mo bá wa. Ẹ sà, owó tẹ́lẹ̀ fẹ́ fún mi ò wá tẹ̀ ní kí n wá torí ẹ̀ mo ṣe wá. And mọ́sọ̀ mọ́ mi rán mi iṣẹ́ kí n tètè lọ dá wọn lóhùn torí máa bá wọn gba búrẹ́dì ní bakery.
Wo bí Àríkẹ́, owó WAEC máa fún ẹ. Owó school máa fún ẹ. Tó bá tún ní ìdíwọ́ mi béèrè máa fún ẹ. Àríkẹ́, ìwọ ni tèmi mi.
Ẹ wo, ẹjọ́ tó lọ, ẹjọ́ Mr. Ẹjọ́ tó lọ. Obìnrin ẹjọ́, ẹjọ́. Ẹjọ́, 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 ẹjọ́.
Oyún ọjọ́ sí náà ọmọ tó fi bírí. Àmọ́ kàyéfì ńlá kan tún ń ṣe mí báyìí, ọ̀gá ọlọ́pàá, ní wípé arákùnrin yìí
Tó dúró yìí.
àmì tó wà lára ẹ̀ òun ló wà lára ọmọ mi.
Ṣe nǹkan tẹ̀ ń sọ ní pé àmì kan wà lára ẹni yìí?
Bẹ́ẹ̀ ni.
Òun náà ló wà ní ara ẹni yìí náà.
Bẹ́ẹ̀ kẹ̀, ìbejì ni wọ́n fi ọmọdé yìí bí.
Ok, ìbejì ni wọ́n fi wọ́n bí ní kékeré.
Wọ́n bí. Wọ́n fi kejì dára lára.
Ó ṣẹ̀ṣẹ̀ wáyé mi báyìí. Ẹ chief, ọ̀rọ̀ yín ti yé mi báyìí. Mo ṣẹ̀ṣẹ̀ ti mọ orú èèyàn tẹ́ jẹ́ báyìí. Arákùnrin tó dúró yìí, ó ti sọ̀rọ̀ èèyàn tẹ́ jẹ́. Àwọn mummy tó jókòó yìí náà, wọ́n ti sọ̀rọ̀ èèyàn tẹ́ jẹ́. Ṣe understand? Ojú èèyàn gidi là ń wò yìí pẹ̀lú condition tẹ́ wà, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà yìí. Àṣé tí mo ti kẹ́gbẹ̀ẹ́ sí dà sínú yín. That's very good.
Ẹ wo officer, a lè ṣàtúnṣe bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ náà la máa ṣàtúnṣe.
Ṣé ọ̀rọ̀ ọmọ ti wọ́n sí?
Officer, take them back to the cell. Kún wọn padà, kún wọn padà.
Ẹ má Officer, ẹ má ṣe yẹn.
Ọba ẹ̀ má ṣe yẹn.
Ẹ wo, ẹ wo.
Move.
Officer. Officer.
Move, move, Mr. Man, move.
Officer, ẹ wo, a lè yanjú kínní yìí. Ẹ gbọ́ tèmi, officer.
Hello, Inspector. Come over, come over.
Ẹ jẹ́ ká yanjú kínní.
Sir, arrest him. Get him arrested. Yeah.
Officer.
Respect yourself, sir. Just
ṣe ẹ wò, ẹ rọra kún ayé, ẹ ṣàrọ̀ra tẹ̀lé bẹ́ẹ̀.
Èèyàn kéèyàn.
Àwa máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bó ṣe yẹ. Understand? Gbogbo wa níyànjú. Ẹ ṣàfọkàn yín balẹ̀.
Ẹ ṣé.